Awónúsì, ọmọ Balógun, ojúlùmọ̀ká wa o, ọ̀nà ṣíṣe o. Mo fi ojúlùmọ̀ká wa o, ọ̀nà ṣíṣe o, àkàgbọ́.
Ojúlùmọ̀ká wa o, ọ̀nà ṣíṣe o.
Òkú ọjọ́ bí òní òyì ọmọ. Ìwà ṣọ̀pọ̀dún náà yé, wé àmọ́dúnrún nínú àlàáfíà, nínú ìgbéga, nínú àìkú baálẹ̀ ọrọ̀. Mo fi ojúlùmọ̀ká wa o, adé ṣíṣe kẹ o. Ojúlùmọ̀ká wa o, adé ṣíṣe o, àkàgbọ́.
Ojúlùmọ̀ká wa o, ọ̀nà ṣíṣe o.
Mo ìfẹ́ kí ẹ òyì ọmọ. Mo ìkí ẹ lọ olíba. Ọmọ Ọ̀túnba, Ọ̀túnba lẹ́wọ̀kùn, Ọ̀túnba lẹ́wùdẹ, Ọ̀túnba lẹ́wù wọ̀íwọ̀í. Ọmọ tán ọmọ sí, ọmọ jàlá ìgbé okola. Àtòwú òkùtù wetí sọmọ. Ọmọ tọ̀nàkè, ọmọ líhó bí amẹ́ ọjájá. Mo fi ojú ló máa ká wá o, ọ̀nà ṣiṣẹ́ o. Ojú ló máa ká wá o, ọ̀nà ṣiṣẹ́ o, àkàgbọ́.
Ojúlùmọ̀ká wa o, ọ̀nà ṣíṣe o.
Wọ́n ìtún lọ ilé yóò bí ẹ. Ọmọ lìṣídàbẹ̀ jí ọba. Ọmọ lìṣídàbẹ̀ jákàkùn ẹ o. Gúdú gbaná tán, àjànùwà náà sí o. Àjànùwà ṣàmọ́dọ̀ sí dàda gbọ́gbọ́gbọ́. Ọmọ Balógun, ọmọ Balógun dòdò ń dá wà. Ó jókòó máa jó, ó dúró tán ijó sá lọ, òsùn alẹ́ bá ẹ̀ náà wò. Ojú ló máa ká wá o, wọn náà ṣiṣẹ́ o. Ojú ló máa ká wá o, wọn náà ṣiṣẹ́ o, àkàgbọ́.
Ojúlùmọ̀ká wa o, ọ̀nà ṣíṣe o.
Abọ́sẹ̀dé Àṣùfọ́mà. Iye Victoria Awóṣìkà. Iye Patrick Junior Awóṣìkà. Iye Ellen Awóṣìkà. Iye Isaac Awóṣìkà. Aya Dr. Patrick Ìdòwú Odò. Èṣù náà yàn bèjì. Ọmọ Awóṣìkà. Sùnbà ọmọ Balógun. Ìdí kíá. Ìwòkú àṣeyẹ òní òyìnbó. Ìwà ṣọ̀gbọ́dún náà yé.